Alẹ́ ẹ̀kọ́ tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń gbèjà ìfọwọ́sowọ́pọ̀ àgbáyé àti ìfọwọ́sowọ́pọ̀ kárí ayé láti yanjú àwọn ìpèníjà ìyípadà ojú ọjọ́ àti láti ṣètò ìgbáradì ọjọ́ iwájú tí yóò tẹ̀síwájú fún àwọn ìran tó ń bọ̀. Olùdarí orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ nípa ìpàdé gíga ti ọ̀sẹ̀ ìdúróṣinṣin Abu Dhabi tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ti ọdún 2025 tó wáyé ní olú ìlú United Arab Emirates, UAE. Akọ̀ròyìn wa Musbau Dan Wahab ni ó jábọ̀ ìròyìn yìí. Ní gbọ̀ngàn ìgbàlejò orílẹ̀-èdè lọ́jọ́ tòní ní ìròyìn tí ó ìròyìn ní ìròyìn ò táfojúbà nígbà tí igbákejì ààrẹ ilẹ̀ yìí Kashim Shettima, níbi tó ti ń ṣaṣojú fún ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Ahmed Tinubu, láti sàmì ayẹyẹ àyájọ́ ìrántí àwọn ológun tó ṣubú lójú ìjà tọdún 2025. Akọ̀ròyìn wa Abdulrahman Jibrila ó ní wípé títò lọ́wọ̀ọ̀wọ́ àti gbígbé òdòdó ẹ̀yẹ ìrántí kalẹ̀ fún àwọn tó ti ṣubú lójú ogun láti ọwọ́ àwọn olórí nínú iṣẹ́ ìjọba jẹ́ ohun tí wọ́n fi kásẹ̀ ètò náà nílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti ń tẹnumọ́ ìgbèjà ìfọwọ́sowọ́pọ̀ tó múnádóko fún àlàáfíà àwọn akọni tí wọ́n ṣubú lójú ogun nípa nínàwọ́ àjọṣepọ̀ sí wọn ní gbogbo ìgbà kárí ọdún àti láti dín àjàgà ẹrù opó kù lọ́rùn àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n ṣubú lójú ìjà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni ó sọ̀rọ̀ níbi ayẹyẹ ìsàmì ìrántí àwọn ọmọ ogun tọdún 2025 tó wáyé lólú ìlú ìpínlẹ̀ Ògùn, Abẹ́òkúta. Akọ̀ròyìn wa Hakeem Jimoh ló ṣàtòjọ ìròyìn yìí. Àwọn ẹ̀bẹ̀ fún ìdàgbàsókè ìnáwó fún ìdàgbàsókè iṣẹ́ tó lọ́rìn pínpín káàkiri àwọn orípa ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ náà ni àwọn ilé-iṣẹ́ ìjọba tí a fòfin dá sílẹ̀ àti èyí tí a ò fòfin dá sílẹ̀ ṣe farahàn nílé ìgbìmọ̀ aṣòfin láti sọ̀rọ̀ àbí gbèjà lórí ìṣúná owó tiwọn. Akọ̀ròyìn wa Lami Ali jábọ̀ ìròyìn wípé àkójọpọ̀ oríṣiríṣi ìpàdé wà fún jábọ̀ ìròyìn wípé àkójọpọ̀ oríṣiríṣi ìpàdé ni ó wà pẹ̀lú àwọn mínísítà àti àwọn olórí àjọ káàkiri ilẹ̀ yìí. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.